After the celebration of the 2026 Ojude Oba Festival, the Ẹgbẹ́ Arọ́bayọ̀ Obìnrin Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, the Regberegbe age group that falls between 1968, 1969, 1970, otherwise known as the last born of Awujale, converge again to celebrate the one-year anniversary of the group.
Ọmọ ènìyàn fẹ́ ká mi. Ẹ bá mi kí dáadáa, lágbàfẹ́ oníbàjẹ́ ronú. Èèyàn tí ó máa ń ṣe kò dúpẹ́ àgbà ìdíyè ó ń sọ̀rọ̀. Bọ́lá gbàfẹ́ oníbàjẹ́ ronú. Àwọn àwọn lẹ́kọ̀ọ́ wáyé ọlọ́lá wà wọ́n ṣe lára títí wọn ò ní bí bá wọlé. Òṣìkà ènìyàn irọ́ nàpá kò sáyé. Àṣà kan pa wọn lásán ní kò láwọn ó fẹ́. Ó ti yẹ kó yé wọn. Ó ń tọ́ka ìwà rẹ̀. Ìyálóde táìgbà. Inú bíbí ìjà ìwé. Ìyálóde bàbá. Ìyálóde táìgbà. Inú bíbí ìjà. Ó yá sọ pé ṣe rẹ̀ mọ́ bí. Owó ṣe rẹ̀ yé ẹ̀yìn ó ti dára tó. Bọ́lá sanwó ọmọ mi. Bọ́lá sanwó ìyálóde ọmọ mi. Ìyálóde ọmọ mi àlùbá. Yé yọmọ. Ẹ̀yin tẹ́ ní
It is a period for the Regberegbe group that was named last by late Awujale Oba Sikiru Kayode Adetona before his demise to come together to thank God for his protection over members of the Egbe in the past years and as well wine and dine after the Ojude Oba 2026 festival.
Ó jókòó sórí àpèrè bàbá ẹ̀ olúgbò ìyànà. Ọlọ́run ni wọ́n pè lákàtà ní tilẹ̀. Àbáyọ̀mí olúwa ní orí. Lọ́mọ. Lọ́mọ. Wọ́n ò gbọ́dọ̀.
Prominent member of the group included the Iyalode Egbe Mrs. Taibat Omowumi, popularly known as Oma London, and the patron of the group, Ambassador Olusegun Oludayo, while sharing their thoughts about the celebration, said Egbe Arobayo Obìnrin Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, which was established a year ago to promote rich culture and tradition of Ijebu people as well as unity and welfare of members, resolved to socialize after Ojude Oba festival celebration.
We are here for version 2026 right now. And basically, why we are here today is actually to appreciate God Almighty because the association, that's the Ẹgbẹ́ Arọ́bayọ̀ Obìnrin Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, is 1 year old exactly today. And because of this, we decided to organize the very first year anniversary. That is what we are celebrating in the city, in the midst of a big community called the Ijebu. This is Igbeba environment. We are here live and direct, and you can see both your left and right. We are actually celebrating the first year anniversary of this particular Ẹgbẹ́ Arọ́bayọ̀ Obìnrin Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Nǹkan tí à ń ṣe léni gangan gangan nìyẹn.
À ń ṣe àjọyọ̀ ọdún kan tí a gba orúkọ ẹgbẹ́ Arọ́bayọ̀ Obìnrin Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú ní èní. Ọdún yìí ló pé ọdún kan tí a gba orúkọ yẹn. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ ó jẹ́ dédé Akilẹ̀, Akilẹ̀ means dédé ọmọ Ìjẹ̀bú lápapọ̀. Èmi wá láti Ìdọ̀wá Kingdom. Ìdọ̀wá náà pè bí ní slogan wa. I am the Ìyálóde ẹgbẹ́ Arọ́bayọ̀ Obìnrin Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, the age 68 to 1970.
In the spirit of love and unity, the group also celebrated one of them whose birthday falls on the one-year anniversary day of the Egbe.
Elegant. I'm proud of you all to be the patron of this beautiful association. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí a pè, tí ẹ bá wa wọṣọ, tí ẹ bá wa raṣọ, tí ẹ náwó, tí ẹ núra, ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn obìnrin tó wà níwájú yìí o. Jam your hands together for them. Are they not beautiful? For your information, these women are not only here in Ijebu Ode. We have some of them that reside in UK, United Kingdom. Some of them are residing in the United States of America. Some of them are united in the eastern part of the country. So àwọn obìnrin ẹgbẹ́ rere tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí wọ́n dẹ̀ ní ọkọ tó dáa, tí wọ́n ti bímọ, tí wọ́n ń tọ́jú ilé, tí wọ́n ń tọ́jú ọkọ wọn làwọn eléyìí o. Birthday to you.
Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Bless you. Bless you. Bless you.
Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. For he is a jolly good fellow. For he is a jolly good fellow.
For he's a jolly good fellow. For he's a jolly good fellow.
Now I'm giving you just 2 minutes to dance with the celebrant while she's going to dance to the music, to the musician music. Just 2 minutes. A beautiful music to the celebrant.
Ọlọ́jọ́ ìbí yé mo bá òdòdó. Ayé owó tó sáré wo kò yàtọ̀. Ó ti yá wájú. Ó ti wá wájú.
Happy birthday. Happy birthday to the celebrant.
Dignitaries present at the event include Olu of Agbegishe, Oba Joseph Shomade and other prominent personalities from different Regberegbe groups who came to rejoice with them.
Tí bá ti lórí wa tó ìyẹn máa.
Dá sílẹ̀ lọ́dún tó kọjá nínú oṣù June, òun la gbagbá tá a lọ visit kábíyèsí. Pàápàá àwa làbí gbẹ̀yìn, torí a máa ń bold pé àwa ní àbí gbẹ̀yìn kábíyèsí, àwa ní kábíyèsí fún lórúkọ gbẹ̀yìn kó tó di pé kábíyèsí jáde láyé. Inú wa dùn lónìí, ó pé ọdún kan tá a gborúkọ, à ń ṣe àjọyọ̀ ọdún kan lónìí. Gbogbo ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin aṣíwájú lónìí là ń ṣe àjọyọ̀ ọdún kan. Inú wa dùn, ayọ̀ wa kún, nítorí pé látìgbà tá a ti dá ẹgbẹ́ náà láàrin ọdún kan, gbogbo àwọn ohun ìyanu tọ́lọ́run ṣe láàrin wa ó ju tàwọn tó ti ń ṣe ẹgbẹ́ láti ọdún 10 sẹ́yìn lọ. Olúwa jẹ́rìí ara ẹ̀, Olúwa dára sí wa, à ń lé sí i, à ń pọ̀ sí nínú ara àti nínú ẹ̀mí. Pàápàá ìyálóde ẹgbẹ́ wa, Ọmọ́wùmí Àlàbá, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, ó mú ẹgbẹ́ yìí tẹ̀síwájú gbogbo bó ṣe ń ṣe nínú owó nọ́ra. Ó jẹ́ akíkanjú ènìyàn, ó jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́, ó kó gbogbo wa mọ́ra. Inú wa dùn lónìí, ayọ̀ wa kún wípé ọjọ́ òní nǹkan ó ṣojú ẹ̀mí gbogbo wa. Lágbára Ọlọ́run, tó bá tún máa dọdún tó ń bọ̀, àtúgbà ládùúrà nígbà tó bá tún máa ṣe ọdún 2, a ní wẹ́nikẹ́ni sí láàrin wa, a tún máa lé sí nínú ara, a máa lé sí nínú ẹ̀mí.
À ń ṣe ọdún kan tí a gbagbá torí àwa ni àbígbẹ̀yìn Àwùjalẹ̀ Síkírù. Àwa la gba orúkọ last, àwa ni last born, àwa la ṣíwájú. Àwa ń ṣe ọdún kan tá gbagbá lénìí.
Àgbà igbá mean pé tá a gba orúkọ ní ọ̀dọ̀ bàbá wa Àwùjalẹ̀, kọ́lọ́n kó bá wa Àwùjalẹ̀ Síkírù Adétọ̀nà, kọ́lọ́n kó bá wa fi ọ̀run, kọ́lọ́n bá wa fi kẹ́ wọn, kọ́lọ́n bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwa la jẹ́ àbígbẹ̀yìn, last born, ẹni tí bàbá wa Àwùjalẹ̀ tó fún ní orúkọ kó tó di pé wọ́n wàjà. Ọlọ́run bá wọn tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Lẹ́nìí àwọn ẹgbẹ́ Arọ́bayọ̀ aṣíwájú obìnrin à ń ṣe first year anniversary wa ní Skyview Hotel ní Ìgbẹ̀gbà ní Ìjẹ̀bú Òde.
Ọdún kan tá à ń ṣe yìí, ó jẹ́ àjọ̀dún ọpẹ́ fún wa, torí pé a ò sọ ẹnìkankan nù nínú wa. Ọmọ ẹgbẹ́ ń pọ̀ sí i, a rí dààmú nínú ẹgbẹ́ wa. Ọlọ́run wà pẹ̀lú wa, a dẹ̀ rí ìtẹ̀síwájú Ọlọ́run nínú ẹgbẹ́ wa, torí ẹ̀ la fi ń ṣe àjọ̀dún lénìí.
À ń ṣe àjọyọ̀ ọdún kan tí a gba orúkọ ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú ní èní. Ọdún yìí ló pé ọdún kan tí a gba orúkọ yẹn. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ ó jẹ́ dédé Akilẹ̀, Akilẹ̀ means dédé ọmọ Ìjẹ̀bú lápapọ̀. Èmi wá láti Ìdọ̀wá Kingdom, Ìdọ̀wá náà pè bí ní slogan wa. I am the Ìyálóde ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, the age 68 to 1970.
Mo jẹ́ gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Àǹtí ẹ bá wò ó, a ní ẹgbẹ́ ríṣiríṣi ní ìlú Ìjẹ̀bú Òde. Àwọn ẹgbẹ́ yìí, gbogbo wa ni a ti ṣe àjọ̀dún ojúde ọba ní palace ọba wa. And ní èní tó jẹ́ ọjọ́ kẹta ojúde ọba ni a fi ìdúpẹ́ wa sí. Ìdúpẹ́ kí ni? Ìdúpẹ́ first year anniversary tí a gba igbá ní palace ọba wa, ẹni tó jẹ́ olórí Akilẹ̀ Ìjẹ̀bú, ọba wa late Síkírù Ọba Adétọ̀nà. Kí Ọlọ́run kí ó fi ọ̀run kẹ́ bàbá. Ní agbára Ọlọ́run, a ti ṣe ọdún yìí, a máa ṣe ọdún tí ó ń bọ̀ o. Eléyìí jẹ́ ọdún àkọ́kọ́ tí a fẹ́ ṣe gẹ́gẹ́ bí ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Nǹkan tí ẹ fi rí gbogbo wa, gbogbo ọmọ ẹgbẹ́, ẹ ó rí wípé inú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ló dùn lénìí. A fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó dá ẹ̀mí gbogbo wa sí, tí kò jẹ́ kí a pàdánù ẹnì kankan. A dẹ̀ ń gbàdúrà fún gbogbo àwọn tí ó wá láti wá witness anniversary yìí wípé àdélébáre o.
Àfòyà ibi o. Ní agbára Ọlọ́run, oníkálukú tó wá láti ibi tó jìnnà ni wọ́n máa lọ sí ilé wọn, wọ́n máa dé ilé wọn ní ayọ̀ àti àlàáfíà o. Ẹ bá ilé ní ayọ̀ o, a ò ní rí ìjàmbá mọ́tò o. Ní ọdún tó ń bọ̀, a máa tún ṣe ètò jù báyìí lọ ní agbára Ọlọ́run.
Ó ti dára tó. Bọ́lá sanwó ọmọ mi. Bọ́lá sanwó ìyálóde ọmọ mi. Ìyálóde ọmọ mi àlùbá. Yé yọmọ. Ẹ̀yin tẹ́ ṣe fẹ́ ní láti fi kàwé.